Ẹ gbé sókè dáadáa kẹ́ lè ráyè kọ báyìí.
For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And so say all of us. Hooray! And so say, hooray! And so say all of us. Hooray! For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And so say all of us.
Wow, happy birthday. Congratulations.
Olórí one.
You made it in the
Olórí Ọmọ́tọ́lá ló ṣọjọ́ bí tòní o. Àwọn ọlọ́jọ́ bí òní ó pààyàn ó pàjọ lórí dáná. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ àdáni wáyé.
Àmín.
Ọkọ tó mọ̀ kí aya gbé wá débi o. Olóbìnrin ṣọjọ́ bí fi ayé òun. Olóbìnrin ṣọjọ́ bí ìyá àwọn ọmọ òun.
Bẹ́ẹ̀ni.
Onífẹ́ ayé mi ni ẹjọ́ gbé wá bá mi kí.
Yes, o.
Olólùfẹ́ mi ni.
Oh, yes.
Ọlẹ́jìká mi tí ọ̀dà ṣọ́.
Oh yes, the one and only.
Ó ní mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidi gan fún ìtọ́jú.
Yeah.
Orí mi rẹ̀ gidi gan ni.
Oh, yes.
Ó ní ká máa wí fún ọ wípé ayé ńlá yá mi.
Hey.
Ayé ńlá yá mi.
Aya mi kì í ṣayá olúya o, aya láya mi. Aya láya mi.
Sọ wípé bí bá wáyé.
Ẹyá nígbà ẹgbẹ̀je. Oh yes. Nígbà ẹgbẹ̀fà, Ọmọ́tọ́lá aya mi ni ó tún fẹ́. Bí mo bá wáyé, nígbà ẹgbẹ̀je. Ayé o, nígbà ẹgbẹ̀fà, Ọmọ́tọ́lá aya mi ni ó tún fẹ́.
Ọmọ́tọ́lá, ẹ̀gbọ́n rẹ̀ náà tún fẹ́ wá débi. Ẹ̀gbọ́n rẹ̀, ó ní káwá bóun kọ́ mọ̀ yá òun gidigidi gan ni. Ó lábúrò gidi ni